Ìkànnì Lágẹ̀lú náà ní Lágẹ̀lú 96.7 FM, òkè gajòkè ilé ìfúnpálẹ́fẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Jẹ́ ká mọ̀ lè tòrò yín eré ìdá tó dùn gbẹgbẹ kẹsì. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ rèé máa wò wá níkànnì ìbádọ́rẹ̀ Facebook ìkànnì ti Lágẹ̀lú 96.7 FM, kẹrèé wo bí gbogbo kinní ọ̀hún ṣe ń rí. Abdulkadir Adéràgbà, the street ambassador, báwo ni kinní ọ̀hún ti ṣe lọ lánàá o? Èwo tún lẹ ló tún gbé wọlé ìgbà yìí? Ẹ sọ náà lánàá pé bọ́ bá ti dùn ní.
Ẹ mo ní tó bá ti dùn ní sí baraba gbẹ̀ǹkú di mọ̀ gbé bọ̀. Ètò sì fa ni wípé ìpè ti pọ̀ jù.
Ìpè pọ̀.
Ìpè ti pọ̀ jù.
Pé ẹ dákun àwọn.
Fìlà là ń rí, fìlà là ń rí. Ìtẹ́ ti fọ́ wash out, wash out láti jọ ṣé àti tó wash out tán ni.
Tí ò tí ì tó wọ́ọ̀sì kọ́mọ̀tì á lọ wọ́ọ̀sì dànù.
Fìlà mẹ́ta péré ló kù, mo wá fi yan, mo ní kán wá relegate náà. Mo sọ́ọ̀kì wọn lẹ́nu.
Ìyẹn ni wọ́n ń pè ní bígbà téèyàn bá fi èèyàn sí suspense.
Ẹ bí mo ṣe ṣe nù.
Suspense ní mẹ́ta tó kù yẹn, ẹ̀ ní tí ì sọ orí.
Àmọ́ nǹkan kan bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ fura sí làárọ̀ yìí.
Kí ni ẹ?
Àwọn tó sì ń wò wá mọ̀, ẹ wo orí mi dáadáa, ẹ rí pé nǹkan kan yàtọ̀.
Ẹ mo ń wò pé èmi ń worun ọ̀dọ̀ Rovac náà ni.
Ọ̀dọ̀ Rovac ni. Mi ò mọ bí Rovac ṣe mọ̀ pé ewu orun tí mo máa ń gẹ̀ ni. Mi ò mọ bó ṣe mọ̀.
Ọba òun gangan.
Mo bá Rovac bẹ́ẹ̀.
Ọba ọ̀gá lánàá.
Mo bá Rovac bẹ́ẹ̀ lánàá.
Ọmọ pé mo sọ́njọ́ ní mo ní òròmọdé ọ̀màṣá ìyá ẹ̀ lọ́ máa wòdì.
Mo bá Rovac bẹ́ẹ̀ lánàá. But nǹkan kan yàtọ̀ lórí mi tí àwọn èèyàn ò rí.
Kí ni?
N tó yàtọ̀ ni pé ẹ wo pátì tí mo là.
Ó ń dà.
Ó ní mo là sẹ́gbẹ̀ẹ́.
Ah ah, zigizaga rèé o, ẹgbẹ́ báyìí, ẹ̀hẹ́n, zigizaga rèé o, zigizaga àbí kí leléyìí?
Lẹ́ngúmò ni wọ́n ń pè. Lẹ́ngúmò.
Lẹ́ngúmò.
Agbọ̀n kan ní UN Chicago.
Apá àbìkan nílẹ̀ Chicago ló wà.
Olówà.
Lẹ́ngúmò.
Ẹ ò ní wọ́n ti máa ń lẹ pátì tẹ́yìn bá wò dáadáa.
Ibi àti pátì, ibi tí wọ́n ti ń ṣe wánu.
Ibi tán ti ṣe pátì wá nìyẹn.
Táyà bá fẹ́ perun yìí ní ìsìn.
Sí baragba gbẹ̀nkúde Lẹ́ngúmò.
Sí baraba gbẹ̀nkúde.
Lẹ́ngúmò.
Lẹ́ngúmò.
Wọ́n fẹ́ bá mi là straight, mo ní kí wọ́n là straight, kí wọ́n bá mi lẹ Lẹ́ngúmò mọ́.
Lẹ́ngúmò ni ọ̀dà àbá, kò sí wàhálà. Ẹ̀yìn àtúnṣe padà sórí sáà irun nu o.
Irun nu.
Ọ̀dà kò burú, ẹ jẹ́ á gbọ́ àwọn èsì figagbága tó wáyé.
Àwọn èsì figagbága tó láǹfààní láti wáyé lánàá, ìdíje Carabao Cup, ikọ̀ Norwich ó pa Bournemouth lẹ́ẹ̀bí ẹ̀nà àbọ̀ pa 6-0. Aston Villa náà, òun náà mú Barrow 6-0 ni. Ikọ̀ Cardiff òun rí àrè Brighton lọ́nà 2-0. Everton fi àjẹ Huddersfield Town 2-1. Leeds United ó fi àjẹ Crewe pẹ̀lú àmì 3-0. Watford ó fi àjẹ Crystal Palace pẹ̀lú àmì 1-0. Wolverhampton Wanderers ó fi àjẹ Nottingham Forest 4-0 ni. Lẹ́ni Newcastle United òun àti Burnley, aago 8 ó kù ìṣẹ́jú 15.
Lálẹ́ yìí.
Newport County òun àti Southampton, aago 8 kù ìṣẹ́jú 15. West Brom òun àti Arsenal níbò, aago 8 gẹ́gẹ́ lásàlẹ̀ ní ni. Bákan náà, ìdíje DFB Pokal, Bayern Munich àti Bremen, aago 7 ó kọjá ìṣẹ́jú 15. Champions League qualifier tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ferencvaros láti orílẹ̀-èdè Hungary orí ààrẹ Young Boys tó nà láti Switzerland 3-2 ni. Ludogorets láti Bulgaria ó fi àjẹmámù 2-1. PSV Eindhoven àti Benfica, àmì ayò 0-0. Brøndby lẹ́nu òun àti Salzburg, aago 8 àṣálẹ́. Dinamo Zagreb àti FC Sheriff, aago 8 àṣálẹ́. Shakhtar Donetsk àti AS Monaco, aago 8 ni yóò láǹfà láti gbìnàyà bó ṣe jẹ́ nìyẹn lánàá.
Ìyẹn ti Tí ó wáyé lẹ́nu.
Champions League qualifier.
Ọ̀dà kò burú. Lọ́la báyìí ní ìsìn, ṣé kí wọ́n ẹ padà sórí ìfìlà lọ́la ní àbíbò ni?
Irọ́. Ibẹ̀ mọ̀ kí mo sọ fún yín pé pátì tí mo lẹ̀, pátì yìí máa ń fẹ̀ sí lójoojúmọ́ ni.
Pátì yóò tún yàtọ̀ lọ́la.
Lẹ́ngúmò ni mo pè é.
Ọ̀dà àwọn ọmọ wo bẹ́ẹ̀ ṣe ṣe tí pátì ó tún fi á yàtọ̀ sí lọ́la, ń mọ̀ wo bó ṣe ṣe o.